Ẹ káalẹ́ o, àkú iṣẹ́ látòórọ̀, Èdùmàrè yóò dé ìgbìyànjú wa ládé. Ìròyìn àṣálẹ́ dé sójú ìwòran láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde. Ayọ̀mídé Ògúnkànmí lórúkọ oníròyìn. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ni yóò ṣàfihàn owó ìṣúná ọdún 2026 níwájú ilé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè yìí ní ọjọ́ Ẹtì ní dédé aago 2 ọ̀sán. Ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà, Aṣòfin Godswill Akpabio ló ka ìwé náà nígbà ìjókòólé níbi tí ilé ìgbìmọ̀ aṣòfin ti gbà láti fún ìjọba àpapọ̀ ní àǹfààní láti ṣàfihàn owó ìṣúná ọdún 2026. Ilé ìgbìmọ̀ aṣòfin àgbà tún gba ìbéèrè ààrẹ láti fọwọ́ sí yíyan Òrìṣàmẹ́yìnwá Ẹ̀yẹ̀sán gẹ́gẹ́ bí olórí àgbà tuntun fún àjọ tó ń rí sí ìlànà àti ìtọ́jú ilé-iṣẹ́ epo àti òfin, àti Saidu Aliyu Mohammed gẹ́gẹ́ bí olórí àgbà àjọ tó ń rí sí ìgbépòwọlé láti ilẹ̀ òkèèrè sílẹ̀ yìí. Ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ epo àti afẹ́fẹ́ gáàsì, pínpín rẹ̀ àti títà ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ni wọ́n ti fún ní wákàtí 24 láti ṣàyẹ̀wò àwọn tí ààrẹ yàn láti bọ́ sínú ẹnu iṣẹ́ lẹ́yìn ìgbà tí Gbénga Kọ́mọláfẹ́ àti Farouk Ahmed kọ ìwé fipò sílẹ̀ nínú àjọ náà lọ́jọ́rùú ọ̀sẹ̀ yìí. Ní àfikún, ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ti fọwọ́ sí yíyan aṣojú orílẹ̀-èdè Nàìjíríà tó tó 34 gẹ́gẹ́ bí aṣojú àti àwọn 30 míì tí ààrẹ yàn ní ọ̀sẹ̀ 2 sẹ́yìn. Lẹ́yìn ìfọwọ́sí náà, Aṣòfin Shuaib Yayu àti Ìrètí Kingsway ṣàkíyèsí pé ìpínlẹ̀ Zamfara àti agbègbè ìlú Àbújá kò ní aṣojú tí wọ́n yàn láti ṣojú orílẹ̀-èdè. Ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin Akpabio ṣe ìdánilójú pé àwọn agbègbè tí yòókù yóò wà nínú orúkọ míì tó ń bọ̀. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà rí dájú pé òun ti gba ìtúsílẹ̀ àwọn ọmọ ogun òfurufú àti ọkọ̀ òfurufú orílẹ̀-èdè Nàìjíríà tí orílẹ̀-èdè Burkina Faso mú sílẹ̀ lẹ́yìn tí ọkọ̀ òfurufú náà balẹ̀ pẹ̀lú àìlera, tí ìjọba sì fún ní láyè láti tẹ̀síwájú nínú ìrìnàjò wọn lọ sí orílẹ̀-èdè Portugal pẹ̀lú ọkọ̀ òfurufú kan náà. Èyí wáyé nígbà tí alákòóso tó ń rí sí ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè Yusuf Tuggar pàdé olórí Burkina Faso Ọ̀gágun Ibrahim Traoré ní Ouagadougou ní Ọjọ́rú, tí ó sì fi àyè gba àjọṣepọ̀ pẹ̀lú ìbáṣepọ̀ tó lágbára. Garba Natawali jábọ̀ ìròyìn pé àtẹ̀jáde náà jáde láti ilé ọ́fíìsì ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè. Ilé-ẹjọ́ gíga àpapọ̀ tó wà ní Gwarinpa ní ìlú Àbújá ti fọwọ́ sí ìbéèrè alákòóso tẹ́lẹ̀rí fún ọ̀rọ̀ òṣìṣẹ́ Chris Ngige béèrè láti gba ìtúsílẹ̀ kúrò lọ́gbà ìtúnwá ẹ̀dá ṣe. Nínú ìbéèrè rẹ̀ tí agbẹjọ́rò Patrick Ukweto fi sílẹ̀, adájọ́ tó ń gbọ́ ẹjọ́ náà, onídàájọ́ Mariam Aliyu Hasan, gba Ngige láyè láti gba ìtúsílẹ̀ lábẹ́ òfin ìtúsílẹ̀ ìṣàkóso láti fi ṣe ìwádìí sí i. Àjọ tó ń bójútó ìṣòwò ìlú mọ̀kùmọ̀kù ti fún tẹ́lẹ̀ lórí ìdánilójú ara rẹ̀. Ilé-ẹjọ́ tún pàṣẹ pé kí Ngige mú olùdarí kan tó ń ṣiṣẹ́ nínú iléeṣẹ́ ìjọba àpapọ̀ wá gẹ́gẹ́ bí onídùúró rẹ̀ àti ẹnìkan tó ní ilé àti ilẹ̀ tó forúkọ sílẹ̀ ní agbègbè ìlú Àbújá. Nígbà tí wọn kò tíì dá lẹ́bi, Ngige ṣì wà ní ọgbà ìtúnwá ẹ̀dá ṣe ní Kùjé títí dìgbà tí yóò fi ṣe gbogbo ohun tí ilé-ẹjọ́ là sílẹ̀ láti ṣe. Alákòóso tẹ́lẹ̀ rí tí ilé-ẹjọ́ fi ẹ̀sùn mẹ́jọ kàn tí wọ́n sì fi ẹ̀sùn ìwà jìbìtì kàn án, ṣùgbọ́n tí ó sọ pé òun kò jẹ̀bi. Ilé-ẹjọ́ náà ti sún ẹjọ́ náà síwájú di ọjọ́ 28 àti ọjọ́ 29 oṣù kìíní ọdún tó ń bọ̀ tí ẹjọ́ náà yóò sì tẹ̀síwájú. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe ìdánilójú fún àjọ ẹgbẹ́ òṣìṣẹ́ ìrìn-àjò lágbàáyé pé gbogbo ètò fún àwọn aládàáni ní àṣẹ láti bójútó ohun ìní ìjọba àti àwọn aládàáni míì tó ń lọ lọ́wọ́lọ́wọ́ nínú ẹ̀ka ìrìn-àjò orílẹ̀-èdè yìí yóò jẹ́ òtítọ́ tí yóò sì bá òfin mu àti ìlànà tí yóò dáàbò bo ìfẹ́ gbogbo àwọn aládàáni. Ìjọba àpapọ̀ kéde pé ó ṣe pàtàkì kí gbogbo àwọn alẹ́nulọ́rọ̀ ṣe àtìlẹ́yìn fún àwọn ètò náà tó ń lọ lọ́wọ́lọ́wọ́ gẹ́gẹ́ bí ọ̀nà pàtàkì láti mú kí ìdàgbàsókè bá ẹ̀ka ìrìn-àjò orílẹ̀-èdè yìí. Èyí wáyé nígbà tí orílẹ̀-èdè Nàìjíríà ń gbàlejò àpéjọ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ìrìn-àjò lágbàáyé ní ìlú Àbújá. Joseph Austin ló jábọ̀ ìròyìn. Bí àkókò ọyẹ́ àti ayẹyẹ ọdún Kérésìmesì ṣe ń bọ̀, àjọ panápaná orílẹ̀-èdè Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ṣe ìmúrasílẹ̀ láti dènà ìjàm̀bá iná àti láti mú kí ìdáhùn sí ìjàm̀bá iná yára sí i. Victor Azulu ló jábọ̀ ìròyìn. Ìpínlẹ̀ Ondo ń dojúkọ ìṣòro àìní omi tó dára mu bí ọ̀pọ̀lọpọ̀ àwọn aráàlú ń kojú ìṣòro àìnípèsè omi tó péye, ìrìnàjò gígùn síbi tí omi tó péye wà àti ìfarapa ìlera tó ń tẹ̀síwájú látàrí àìní omi tó dára láti mu. Láti kojú ìpèníjà yìí, ìpínlẹ̀ Ondo ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba àpapọ̀ tí wọ́n sì ti bẹ̀rẹ̀ àwọn iṣẹ́ àkànṣe ńlá láti jẹ́ kí omi pọ̀ yanturu fún àwọn olùgbé ìpínlẹ̀ náà àti láti rí pé omi tó dára tí ó lè dáàbò bo ìlera àwọn olùgbé ìpínlẹ̀ náà. Tóyìn Bátìrẹ́ jábọ̀ ìròyìn bí àwọn aráàlú ṣe ń farada àìní omi àti àwọn ìgbésẹ̀ tí ìjọba ń gbé láti dẹ́kun ìṣòro náà. Ìròyìn fún ti àṣálẹ́ òní kò ní jù báyìí lọ. Ayọ̀mídé Ògúnkànmí lórúkọ oníròyìn títí di ọ̀la, ó dàárọ̀ o.